Ọ̀rọ̀ Idris Okuneye Bobrisky, Mummy of Lagos, akọ tó ń ṣe bíi abo, ti wá dà bíi ọ̀rọ̀ èṣù tó sọ pé òun ṣetán láti bá ní gbé, tó wàá ní kò sáàyè, ó ní bó jẹ́ góńgó orí imú ẹ̀ òun àá jókòó sí. Ṣé ẹ tún ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Bobrisky lẹ́yìn tí ọwọ́ àjọ tó ń rí sí ìwọléwọ̀de lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ̀ ẹ́ lẹ́nu-bodè àti máa lọ sílẹ̀ olómìnira Benin nígbà tó ń gbìyànjú láti lọ sílẹ̀ olómìnira Benin? Kí ló dé tó fi di wípé wọ́n mú Bobrisky? Ṣé lóòótọ́ tiẹ̀ ní àjọ tó ń rí sí ìwọléwọ̀de ìyẹn Nigeria Immigration Service ni wọ́n rọ́wọ́ tó akọ tó ń fira rẹ̀ pé abo yìí? Kúlẹ̀kúlẹ̀ ìròyìn ọ̀hún rèé o. Ṣé ẹ rántí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí òun ní awuyewuye àti ọ̀rọ̀ kan ṣẹ́yọ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Bobrisky nígbà tó lọ sí ọgbà ẹ̀wọ̀n àti ẹ̀sùn tí wọ́n fi kàn án lórí àwọn ohun tó wáyé lákòókò tó wà lọ́gbà ẹ̀wọ̀n, níbi tí wọ́n ti ń sọ wípé Bobrisky kò sí lọ́gbà ẹ̀wọ̀n tí ilé-ẹjọ́ pàṣẹ wípé kó lọ lo oṣù 6. Ó fi owó ṣe àwọn nǹkan kan, ó fi owó to àwọn nǹkan kan ni ó fi ní àǹfààní láti máa jayé fàmílétè tutọ́ lẹ́ni tó yẹ kó wà lọ́gbà ẹ̀wọ̀n. Ọ̀rọ̀ náà ó dé ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ Nàìjíríà lẹ́yìn tí wọ́n yọ àwọn ìgbìmọ̀ tì tí wọ́n sì ń ṣe ìwádìí fínífíní lórí ọ̀rọ̀ náà. Ẹni tó jẹ́ gbajúgbajà agbórí ẹ̀rọ ayélujára jàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ìyẹn Very Dark Man ló kọ́kọ́ fi àwọn fọ́nrán àti ohùn kan léde léyìí tó kálékáko nípa ẹ̀rí máa jẹ́mi-nìṣó pé Bobrisky kò lo àkókò rẹ̀ tán lọ́gbà ẹ̀wọ̀n àti wípé wọ́n wọ́gi lé ẹ̀sùn kan lára ẹ̀sùn olóǹkà méjì tí wọ́n fi kàn án. Ọjọ́ 22 oṣù kẹwàá ọdún 2024 ní ìròyìn míì tún jáde ní yàjóyàjó pé àwọn òṣìṣẹ́ àjọ tó ń rí sí ìwọléwọ̀de arìnrìn-àjò lórílẹ̀‐èdè yìí ìyẹn Nigeria Immigration Service ti mú Idris Okuneye, Mummy of Lagos, Bobrisky, akọ tó ń ṣe bí abo ní ẹnu-bodè Sẹ̀mẹ́ lásìkò tí ọkùnrin tó máa ń ṣe bí obìnrin yìí náà fẹ́ sá kúrò nílẹ̀ Nàìjíríà. Nínú àtẹ̀jáde kan tí àjọ Nigeria Immigration Service fi síta lálẹ́ ọjọ́ Ajé ọjọ́ 21 oṣù kẹwàá ọdún 2024 ni wọ́n ti sọ èyí di mímọ̀. Gẹ́gẹ́ bí àjọ náà ṣe sọ, wọ́n ní àwọn ti fi ọ̀rọ̀ wá Bobrisky lẹ́nu wò. Agbẹnusọ kan nínú àjọ náà, DCI KT Udoh, ṣàlàyé pé a ti ń fọ̀rọ̀ wá a lẹ́nu wò, a sì máa fà á lé àwọn ẹ̀ka tó yẹ lọ́wọ́ fún ìtẹ̀síwájú. Ó ní à ń fi dá aráàlú lójú pé a kò ní í yẹsẹ̀ lórí ojúṣe wa nípa ẹnubodè tí iṣẹ́ wa dá lé lórí. Ẹ gbọ́ ná, kí ló fà á gan-an tí Bobrisky fẹ́ẹ́ fi sá kúrò nílẹ̀ Nàìjíríà? Ìròyìn ọlọ́kan-ò-jọ̀kan ló ń jáde nípa Bobrisky látìgbà tí ilé-ẹjọ́ ti dájọ́ ẹ̀wọ̀n oṣù 6 fún un. Àkọ́kọ́ ni pé wọ́n ní ẹ̀wọ̀n rẹ̀ yìí ni kò ṣe rárá. Bẹ́ẹ̀ ni awuyewuye tún jáde pé inú ilé àdágbé kan ní Bobrisky wà tó ń ṣe fàájì rẹ̀ fún oṣù 6 gbáko, kì í ṣe ọgbà ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ fọ́nrán ohùn tí wọ́n tún ní ó jẹ́ ti Bobrisky, èyí tó kéde pé òun san mílíọ̀nù 15 náírà kóun má bàa ṣẹ̀wọ̀n tún jẹ́ ìdí kan tí ọkàn Okuneye Idris kò fi balẹ̀ rárá. Nínú fídíò kan tí Bobrisky fúnra rẹ̀ fi sí orí ayélujára ló ti ń bẹ àwọn èèyàn pé kí wọ́n fi òun lọ́rùn sílẹ̀. Kódà akọ tó ń ṣe bíi abo ọ̀hún gbà á lérò láti gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ pé nítorí òun ò tí ì rírú ìṣòro báyìí rí látijọ́ tóun ti délé ayé, ó jẹ́ ohun tó ga ju ẹ̀mí òun lọ. Ó ní ṣé òun nìkan ni gbajúmọ̀ tó wà ní Nàìjíríà ni tó fi jẹ́ pé ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàhùn òun. Bákan náà ni àbọ̀ ìwádìí ìgbìmọ̀ tí mínísítà fún ọ̀rọ̀ abẹ́lé lórílẹ̀‐èdè Nàìjíríà Olúbùnmi Túnjí Òjó gbé kalẹ̀ fi hàn pé Bobrisky ní àǹfààní sí tẹlifíṣàn àti àwọn èèyàn tó ń rán an níṣẹ́ lọ́gbà ẹ̀wọ̀n tó wà. Bẹ́ẹ̀ làwọn èèyàn láǹfààní láti máa wá kí i, tó sì tún fún un láàyè láti lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká. Wọn ló jẹ àǹfààní oúnjẹ tó wù ú, ó sì tún rí ẹ̀rọ fìríìjì ìyẹn amóhuntutù lò nínú ẹ̀wọ̀n rẹ̀. Gbogbo èyí ni àwọn èèyàn ń sọ̀rọ̀ nípa rẹ̀ tí wọ́n sì bu ẹnu àtẹ́ lu Idris àti ìjọba àpapọ̀. Èyí la gbọ́ pé ó ṣeé ṣe kó ká Bobrisky láyà sókè kó sì fẹ́ẹ́ wá ọ̀nà tí yóò fi yẹra ní Nàìjíríà fún ìgbà díẹ̀ ná. Ṣùgbọ́n Ìwádìí ṣì ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ ọkùnrin tó múra bíi obìnrin náà, bó tilẹ̀ jẹ́ pé ìjọba àpapọ̀ ti sọ̀rọ̀ jáde lórí ọ̀rọ̀ ọ̀hún wípé kò sí ẹ̀rí máa jẹ́mìí nìṣó tó fìdí ẹ̀ múlẹ̀ wípé Idris Okuneye kò lo àkókò rẹ̀ tán lọ́gbà ẹ̀wọ̀n tàbí kò ṣe ẹ̀wọ̀n rẹ̀ gẹ́gẹ́ bí ó ti tọ́ àti bó ṣe yẹ. Ìròyìn míì tún wá jáde ní ìrọ̀lẹ́ ọjọ́ 22 oṣù kẹwàá níbi tí àwọn ìwé ìròyìn lọ́lọ́kan-ò-jọ̀kan ti kọ jáde wípé Bobrisky, Mummy of Lagos, akọ tó ń ṣe bí abo, mà ní àjọ tó ń rí sí ìwọléwọ̀de lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Nigeria Immigration Service, ti fà lé iléeṣẹ́ ọlọ́pàá tó ń ṣe ìwádìí ìwà ọ̀daràn tó jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Alágbọ̀n nípínlẹ̀ Èkó lọ́wọ́. Ìwádìí fìdí ẹ̀ múlẹ̀ pé ibẹ̀ gan ni Idris Okuneye sùn mọ́jú, ìyẹn àtìmọ́lé iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún tó wà ní Alágbọ̀n. Bí ọ̀rọ̀ ọ̀hún bá ṣe ń lọ àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ máa láǹfààní láti gbọ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé ṣáájú ni ó yẹ kí Idris Okuneye farahàn níwájú Ilé Ìgbìmọ̀ Aṣojú-ṣòfin ilé wa àtòun àti VeryDarkMan láti wá sọ̀rọ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án, ṣùgbọ́n tó sọ pé ara òun kò yá lòun ò ṣe lè láǹfààní láti wá. Lẹ́yìn èyí ló wá sójú òpó ayélujára nígbà tí VeryDarkMan fi síta wípé òun rí owó ìrànlọ́wọ́ tó tó mílíọ̀nù lọ́nà 100 náírà gbà lọ́wọ́ gbajúgbajà olórin tàkasúfèé tó tún ti ń gbé orin jáde báyìí, ìyẹn Don Jazzy, tí ó sì ń sọ̀kò ọ̀rọ̀ àti bí ẹni ṣe gọ́mọ́ sí VeryDarkMan wípé àṣé pé òun náà sì máa padà wá tọrọ owó. Níbẹ̀ gan ni VeryDarkMan ti ń sọ wípé ẹ wo ẹni tí wọ́n ní ara rẹ̀ ò yá ló láǹfààní láti bọ́ síta wá máa sọ̀rọ̀. Ìpàdé di ibi tí àwọn yóò ti mójú ajé kò ní sọ láti wá sọ̀rọ̀ lórí ohun tó rí àti ohun tó mọ̀ nípa ìgbà rẹ̀ tó lò lọ́gbà ẹ̀wọ̀n. Àáfàá sọ̀rọ̀ òjòkù. Kò pẹ́ kò jìnnà ní ìròyìn jáde wípé ọwọ́ ti tẹ Idris Okunleye, ìyẹn akọ tó ń ṣe bí abo, nígbà tó fẹ́ẹ́ na pápá bora lọ sílẹ̀ olómìnira Benin, léyìí tí ọwọ́ iléeṣẹ́ àjọ tó ń rí sí ìwọléwọ̀de lórílẹ̀‐èdè Nàìjíríà fọwọ́ tó tí wọ́n sì fi léde. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ń ṣàkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi